Ṣadé, Ṣadé ò dẹ̀ fẹ́ mọ́ra kó wo tàbúrò ẹ̀ Mojísọ́lá. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sálàjì?
Aláàjì ti kú.
Subhanallah, subhanallah, subhanallah. Ah! Níbo ni wọ́n wà báyìí?
Wọ́n wà nínú yàrá.
Ah! Allahu akbar.
Ṣadé, Ṣadé, ó dẹ̀ mú ọ̀rọ̀ ìyá ńlá wa
Inna lillahi wa inna ilayhi raji'un. Allahu akbar. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Kọ́lọ́n kó ṣàforíjì fún wọn. Allahu akbar.
Wọ́n ga ọ alẹ́ yìí máa jayé akátá mẹ́ Ọlọ́run dágbé.
Gbogbo ayé yẹn la máa jẹ. Canvas jọ.
Baby, ìjọba tí mo rí ò rí o.
Kí ni?
Àtàwọn kan tí ń bọ̀, ó ní chip kan tó ń tẹ̀lé wa bọ̀, ó notice ẹ̀.
Ṣẹlẹ̀.
Ẹ̀ náà.
Canvas, kí ló fẹ́ ṣẹlẹ̀ bá?
Ọmọ ó dà pé ìyàwó bí púpọ̀, àwọn ìwọ̀n làwọn lè kéré gan, wọ́n ní dúró.
Ó yẹ gbé wa rìn náà, gbé wa rìn gan.
Ọ̀ tó bẹ́ẹ̀.
Ẹ ó sọ. Gbẹ̀rìn.
Ẹ̀yin máa kú.
Gbẹ̀rìn.
Ẹ máa kú.
Ó máa bẹ́ lọ jọ, máa bẹ́ lọ, máa bẹ́ lọ, máa bẹ́ lọ, máa bẹ́ lọ. Tẹ́kọ̀lẹ̀ canvas gbẹ́sẹ̀ lé àtẹ́kọ̀lẹ̀.
Wọ́n ṣẹlẹ̀ léyìí o.
Àwọn ni ẹ̀kọ́ nìyẹn.
Àwọn ni o, àwọn mọ́tò yẹn ni o. Yíì. Máa ṣe báyìí náà, kí ló máa ṣe?
Tí ká gbé sún wọn, ká yún wọn lọ́rùn, ká gún wọn pa.
Bí o sọ ìgbé sún wọn báwo? Ọmọ kan tó gbé dání ni. Ọmọ bíbí a máa jápa ni o.
Canvas, àwọn ilé ìwẹ̀ sí wa náà jẹ́ àwọn ilé ìwẹ̀ sí wa
Ọmọ, kí ló ń sọ? Ó ṣe ronú yóò dáa. Ọmọ màdàmásá màmá ìkanjú o. Ọmọ ẹ ti park. Get ready, máa jábọ́ lẹ́sìn o. Máa bọ́lẹ̀ mo Mo máa bọ́lẹ̀ o.
Wọ́n máa tẹ̀lé wa.
Níwọ̀nba ọmọ bàbá olówó, bàbá má ṣe fi kan kẹ́kọ̀ọ́ o, èyí ò dáa. Yọ níwọ̀nba ọmọ bàbá olówó, bàbá má ṣe fi kan kẹ́kọ̀ọ́ o, èyí ò dáa. Má ṣe lóògùn má má rí.
I think this is the house.
Yeah.
Bàbá, ẹ káàsán.
Ẹ káàsán.
Tókunbọ̀ lábẹ́rẹ́ bàbá.
Ẹ Tókunbọ̀ bẹ́ẹ̀ ti jẹ́ sí o.
Bàbá, ọ̀rẹ́ la jẹ́ sí, a dẹ̀ ní láti rí.
Ọ̀rẹ́ Tókunbọ̀, Ọlọ́run á dá yín sí wọn ló yìí wọ́n ní yàrá wọn ẹ wọ́n ti gbọ́ wọn ìṣẹ̀lẹ̀.
Ẹ àti gbọ́nà la ṣe ní káwákì bàbá.
Àmọ́ Tókunbọ̀ sì ń lé náà yìí.
Ah, bàbá, báwo la ṣe lè rí? Because I need láti rí, ó dẹ̀ wà urgent.
Wọ́n mú Akíngbadé hospital ní Sùúrùlérè náà.
Sùúrùlérè.
You know the place, right?
Yes, I do.
Oh, okay, bàbá.
Rárá bàbá. Ẹ ṣé gan.
Ọlọ́run dá ẹ sí o. Ẹ wo ọmọ ènìyàn rè ọmọ ẹ mọ̀ iye ara wọn. Wẹ́rì àwọn ìwé iná ìbọn tí wà ẹ ẹyẹ lè bo nílé jẹ́ kó bo nílé mu kó dọ̀jọ́ kú kó yẹ̀ rí. Wọ́n wá wọn wá wọ́n gbọ́ fọ́ ìṣẹ̀lẹ̀ aburú ṣẹlẹ̀ iye rẹ̀ wọ́n wá wá. Ọlọ́run dá ẹ sí o.
Yọ ẹlẹ́sẹ̀ lẹ̀ bàbá olówó ṣe jẹ́lẹ̀ ọgbọ́n lèyí ń kọ́ ni wọ́n kò fi kọ́mọ́.
Ara wọn ti ń wà òkè, wọ́n kàn ní rest.
Ẹ̀bẹ̀ ṣó nǹkan tí wà òkè.
Bẹ́ẹ̀ni, ṣe ṣáà ti ra àwọn oògùn tí dókítà ní kẹ́ ra yẹn ṣá?
Oògùn yẹn náà mo fẹ́ lọ rà ń sìn. Ṣùgbọ́n ní kí n béèrè bóyá máa tún ra nǹkan mi so that mi ò ní.
Òwò ẹ tètè lọ ra so that ara wọn máa tètè yá o.
Alright, ṣé gan. Thank you very much.
Ara fún ẹ̀kọ́ ara fún ká ní wọ́n ṣeré ni ara ò ní máa fọ́. Ẹni burúkú ẹ̀kọ́ ara èrò ọkàn yóò. Irọ́ ohun ó ṣe máa ló ń jẹ́. Ọ̀nà lè má bàbẹ̀ lọ. Láṣẹ ní kẹ́ṣeré. A kì í fi kan kẹ́kọ̀ọ́ nínú ọmọ. Ikú bá máa rí ọmọ òfúnra ha. Ọmọ bàbá olówó. Ṣe bí ọmọ bàbá olówó. Làwọn yóò. Òun náà ní. Àwòkọ́gbọ́ àwòkọ́gbọ́ o, ọmọ bàbá olówó. Ó kò fi kọ́gbọ́n. Jim T Entertainment. World of Entertainment. Oh, oh, oh. Ọmọ bàbá olówó rè o. Bàbá olówó.
Damn! O lè bílí pèlè tàwa wá yẹn, òun ni mo pàdé lẹ́nu ọ̀nà bí mo ṣe ń wọlé yẹn.
Are you serious?
Bí mo ṣe wọ reception yẹn, ìkan lára àwọn nọ́ọ̀sì yẹn ló jẹ́ kó yé mi pé òun ló jáde.
A ṣì lè tẹ̀lé.
Yeah, let's track her.
Ah, láti nǹkan tí mo ti ń hàn, kí lẹ̀ ń ṣe nulẹ̀?
Ẹ̀yin náà mo wà.
Ẹ̀yin lọ́hùn lè àmọ́ kọ́ tí máa wá kiri. Ṣé àkọ́kọ́ wàá béèrè mi?
Àwọn ènìyàn méjì kan wáyé wá o.
Báwo náà ṣe rí?
Ìkan pupa, àwọn méjì jẹ́ pupa, ọkùnrin kan, obìnrin kan.
Bọ́ ṣán ti máa wá síbí tẹ́lẹ̀?
Mímú wọn rí o, lára wọn ọ̀rẹ́ ẹ̀ mímú wọn rí o. Wọ́n ti ń ti júwe Ọdẹ yìí rẹ̀ ń wọ̀ kọ́kọ́.
Ó ti tó, ẹ má worry, má worry, má worry. Ẹ má lọ. Mo ní kẹ́ má lọ, ah. A ní kẹ́ má lọ sẹ́ẹ̀, ah.
Baba, adé hospital nsìn, wọ́n ní ó ti kúrò níbẹ̀ pé ó ti wálé.
Wọ́n ti tà sára náà nà ṣé mọ́tò ẹ̀ṣẹ̀ sí sẹ́nsẹ̀n.
I told you, mo ní kó jẹ́ ká stop mọ́tò yẹn.
Baba, I just thought you should come to the house and finish up the assignment. Baba, ẹ ṣé gan.
Kàmbá rẹ̀ wá ìbọn náà nà. Kàmbá rẹ̀ wá ìbọn o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ gbà báyìí, ẹ gbà báyìí.
Hello, hello. I'm Detective Martin.
So?
You are under arrest.
For what?
For the murder of your mother.
My mother?
Yeah, whatever you say right now will be used against you in the court of law. So you are advised to just keep quiet. Please, can I have the key?
My key.
Ẹ wo, ọ̀gá ọlọ́pàá, mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi. Òun nìkan ni mo bí. Kò níwájú, kò ní lẹ́yìn. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọdé yìí. Tó bá jẹ́ tówó ni, any amount tẹ́ bá fẹ́, I mean anything tẹ́ bá fẹ́, mo tó tán. Mo ní owó lọ́wọ́, owó dẹ̀ wà lẹ̀. Bá fún yín lówó, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Madam, kí ló dé tí ẹ̀yin èèyàn ẹ máa ń believe lórí owó ju òdodo lọ? Ẹ kì í like justice, injustice lẹ máa ń fẹ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ ṣe rò ó dẹ̀ kọjá bẹ́ẹ̀ ṣe mọ̀? At least nígbà tí ẹ̀yin fi máa tají, nígbà tó ń lẹ́ faint, tẹ́ fi máa lajú, ó yẹ kó lè sọ fún mi pé driver ti kú, pé wọ́n yìnbọn pa driver. Àwọn driver náà wà níbẹ̀ tó fẹ́ ṣe case, tó dẹ̀ ń dúró pé àwọn fẹ́ mọ ibi tí case fẹ́ end sí. Ẹbí kẹ́ tó wọlé, fáìlì yẹn lẹ bá wájú mi. IPO ṣe gbé wá fún mi ni mò ń go through lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wọlé. Advice kan tèmi kàn máa fún yín ni wípé kẹ́ lọ bá àwọn family driver. Tó bá ti reconcile pẹ̀lú yín, tẹjọ́ jókòó tẹjọ́ sọ̀rọ̀ tán láwọn ò ṣe case kékeré níta wà, agbèfọ́ wa là wá, kò ní ọ̀tá fẹ́ fi ọmọ yín ṣe. Ṣùgbọ́n láìsí yẹn, madam, ọmọ yín á fojú balẹ̀ ẹjọ́ o. Wọ́n pààyàn, ṣé wọ́n sọ fún pé Kenneth ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n pààyàn, ẹ̀mí èèyàn lọ sí apart driver, àwọn òkú tó ń rí kọ́ bá mẹ́sìn àti mẹ́bí ẹ̀ àmẹ́bí àwọn yẹn. Tó táwọn ẹbí owó ikú bá ń jáde, kí lẹ fẹ́ kán sọ? Kán ní ọ̀gá ọlọ́pàá ń gba rìbá, àbí kí lẹ fẹ́ kí ẹbí náà lè kán máa fi kàn wá? Ẹ̀yin náà lè máa lọ sí ibùdó máa lọ pariwo ọlọ́pàá. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Advice kan tí mo lè fún yín nìyẹn, madam. You are welcome.
Ẹ kú ìjókòó lọ́tùn lósì. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lágbára Ọlọ́run àní rírẹ̀ mọ́.
Àmín o, Elédùmarè.
Bí Ọlálérè ṣe wà yẹn, ìgbà tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ mi, he was a very dirty boy.
Ó ń rùn látòkè délẹ̀ ni. Àmọ́ ńgbà tó bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ pẹ̀lú mi bí oṣù 2, mo clean ẹ̀ up. Ó jẹ́ ọmọ gidi, ó jẹ́ ọmọ èèyàn pàtàkì. It's just a sad situation fún gbogbo wa. Ẹ wá wo ọmọ mi náà tó ṣerú nǹkan tó ṣe yìí, kò mọ̀ọ́mọ̀ ṣe, kò yé yín. Bẹ́ẹ̀ ni, mistake ló jẹ́ fún because kò mọ̀ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ má bínú sí i. Ọlálérè dẹ̀ jẹ́ kí n understand pé tálíkà gidi gan ni yín, pé kò sówó lọ́wọ́ yín, àti pé òun ni breadwinner family yìí. Change tó ń gbà lọ́dọ̀ mi, ó fi ń tọ́jú yín. Ẹ wo ilé tẹ́ ń gbé. Ọmọlúàbí kankan ò gbọ́dọ̀ máa gbé irú ilé yìí. Màá bá yín tún kọ́, màá bá yín kún dáadáa. In fact, tí mi ẹ̀ bá fẹ́ gbé ìbáyìí mọ́, mo lè gbé yín lọ síbi tó wà tó jìnnà. Ṣe understand? Bí VGC, bí Lekki Phase One, àwọn ibi tó wà important tí àwọn personalities ń gbé, màá gbé yín lọ síbẹ̀.
Kòkòrò ìjẹ́ngbàbí odò bí yóò gbóró.
Ẹ jọ̀ọ́ madam, kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe fún yín gan-an? Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́.
Ẹ ṣé gan mọ́mì wa, obìnrin lẹ́yìn náà, ká jọ sọ̀rọ̀ nítùbínùbí, ká dialogue bí obìnrin rere. Mo fẹ́ kẹ́ ẹ béèrè owó, owó tó tó owó, owó tó ju owó lọ. Mo fẹ́ kẹ́ wá lọ máa jẹun pẹ̀lú àwọn olówó, kẹ́ máa bá wọn gbé. Nǹkan tí mò ń sọ gangan ni pé mo fẹ́ compensate family.
Ẹ fẹ́ compensate wa, káwọ̀ béèrè owó tó tówó. Ṣé ọmọ olówó rọmọ rà ni? Àbẹ́yìn ò kí n sábẹ́ amọ́ tòótọ́? Ẹ mọ̀rú ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́nu sá.
Kò ṣàríjù ó tó filẹ̀ wo ìyá pupa ọmọ ńlẹ̀. Kòkòrò ìjẹ́ngbádùn odùn yìí kó kákáká. Ikú ìjẹ́ngbádùn Ọlálérè. Eré mi ò wo bí n ṣe ń wọ yìí ní ẹbí ọ̀bí tọmọ ẹyọ kan yọ bí lọ àbí ọmọ yìí ọmọ yọ bí ó hàn pọ̀ ọmọ mi Ọlálérè èjẹ̀ gbádùn rẹ ẹ̀ràn lọ́mọ ẹkú jì ẹ̀ràn ọgbọ́n mi ajagunlá mẹ̀tẹ̀kẹ́sì wo òní ègbò pọ̀ bí n ṣe ń wọ yìí bọ́ọ̀ bá jáde nínú ilé yìí èyí ní kájà mi àjọ ọdẹ ilẹ̀ níkà èjì ọ̀jà ọ̀nà ìyàrá ní ẹ̀ṣọ́ ọjẹ́.
Sorry.
Ẹ ṣọ́ọ̀ṣọ́ mi ní ẹbí wí.
Bàbá lórí ẹbí, nonsense gbà ló ń sọ lẹ́nu. I mean, ìsọkúsọ ọ̀rọ̀ tí ò lu etí ló ń sọ lẹ́nu.
Sọ ọmọ pé wọ́n Ọgbẹ́ yìnbó.
Ó ń fi ọmọ Ọlálérè àbúrò títí tèmi. Ó ń fi ń yé owó, ó ń ná ọmọ wa bí ìgbà pé èèyàn ń ná ewúrẹ́ àbí ẹ̀ fẹ́ lọ ra kọ́kọ́rọ́ ní Dòsùnmú.
Mo rí i pé ó dà pé láàárín wọn, ìwọ kàwé díẹ̀, wà intelligent a little bit. Nǹkan tí mò ń sọ ni pé let them ask for good money, èmi á fún wọn.
What are you saying?
Good money, solid money.
Ó ń fi owó compare àbúrò mi.
Yóò bóró. Ṣé èyìnbó yìí ń fọ́ lẹ́nu òun ló jọ lójú àbí?
Ṣé olówó ń rọmọ rà ni?
Ọ̀ṣọ́ dìṣó, ọ̀ṣọ́ di kọ́kọ́rọ́, ọ̀ṣọ́ dẹran yọ ọ́rà kan.
Ẹ gbà mí.
Wò á wò mí arábìnrin, bí ṣe ń wọ yìí, bọ́ọ̀ bá fẹ́ ká jagun lámàtàkẹ́sì ké wó pọ̀ òkè àgbẹ̀nà ké yọ ọ́ lérí mọ́lẹ̀ kó ẹsẹ̀ kọ́ jáde nínú ilé yìí. Ọgbọ́n mi báyìí, bọ́ọ̀ bá jáde èèpẹ̀ ajá mi ìlérí ká ajọ́ dẹ èso jábàjábá ni.
Mo rí i pé ẹ ṣì ń bínú lọ́wọ́, ṣóye yín? Ajá òjò àwa lójú, ẹ sọ fún wọn. Alájá tó pọ̀ nílé wa, kò yé yín? Bẹ́ẹ̀ bá wá síbẹ̀ gan-an, à á fún yín lájá, but ajá ò lè gbé.
Ẹ pé
Ìlérí kà.
Mo understand.
Jẹ́ kú ajá mi.
Bó o dúró pé ajá wò ajá
Ọmọ tó gbójúlé màá sì dé bèbè ẹ̀wọ̀n tí ò bá kú.
Èmi wà use máa jà ẹ̀yin illiterate.
Ìdámi bá bọ̀.
Get out!
Àwa lájá tó pọ̀ lé tiwa, olówó ni wá. Ọ̀gá ọlọ́pàá, ó difficult láti bá wọn tálákà sọ̀rọ̀. Àwọn people yẹn dínà ni wọ́n ò rówó rí, wọn mọ nǹkan tó wọ́n ń sọ rárá. Ẹ máa bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Kí ló dé? Mo tún fẹ́ offer wọn lówó, wọn ò tún fẹ́ gbowó. Wọn kàn ń tutọ́ sókè, wọ́n fojú gbà ní. Ah ah, ó hard gan kéèyàn bá wọn tálíkà dòwò pọ̀ o. Ní owó tí èmi ṣiṣẹ́ fún, tí mo tún fẹ́ fi ran mọ̀lẹ́bí wọn lọ́wọ́, wọ́n tún ń pariwo mọ́ mi. Irú olórí ẹbí yẹn, gate man ló jẹ́ ńlẹ̀ ti tèmi, tó wá jókòó tó ń pariwo mọ́ mi. Ẹ bá wọn sọ̀rọ̀ kí n fún wọn lówó tó máa tún ẹbí wọn ṣe, tó máa tún four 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 fathers wọn ṣe. Owó wà lọ́wọ́ èmi, owó wà ńlẹ̀ láti fún wọn. Ẹnì kan béèrè kí n fún wọn ni.
Madam, kí ló tara yín kọ òótọ́ ọ̀rọ̀? Ta ni ìbá máa rá bàbá tí ìbá máa yílẹ̀ níwájú wọn? Ẹ̀yin lè fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn. Tó bá ní kẹ́ máa rá, kẹ́ máa yí, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ó dà pé ẹ̀ mọ offence ọmọ yín commit, ẹ̀ mọ̀ rárá rárá.
Ó ṣe wọn lówó ń ṣe, ojú máa ń ti owó ń bò mí. Madam, ibi tá a dé, ẹ jẹ́ kí n sọ fact fún yín. Kò sí agbára kankan tẹ́mi lè sà láì ṣe pé àwọn family wọ́n reconcile pẹ̀lú ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ dialogue papọ̀, tán dẹ̀ agree pẹ̀lú yín báwọn ò ṣe case. Bẹ́ẹ̀ ìmọ̀ràn kan tèmi tó máa mú wá gẹ́gẹ́ láti ràn yín lọ́wọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá ràn lọ́wọ́ wá, ni wípé ẹ lọ wá lọ́ọ̀yà tó lè tó wọn, tó lè romance wọn dáadáa, tó mọ̀ pé lọ́ọ̀yà tẹnu ẹ dùn, tó lè gbé wọn mọ́ra, àbí kẹ́ lọ wá àgbàlagbà tẹ́ mọ̀ pé tó bá rí àgbàlagbà báyìí, wọ́n máa tijú. Ẹ bá ní àgbàlagbà gidi nínú ẹbí yín tó kí tó bá rí báyìí, wọ́n á tijú ẹ̀, wọ́n á fún ní àpọ́nlé. Ìmọ̀ràn kan tí mo lè fún yín nìyẹn o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá bẹ́ẹ̀ ṣe rò ó. If not so, wọ́n ti parí, a ti parí charge lórí ọmọ yín. By Monday, ilé ẹjọ́ ló ń lọ o.
My daughter?
Yeah. Tó bá dẹ̀ fa ojú ba ilé ẹjọ́, madam, kò ní easy o. Ilé ẹjọ́ àfọmọ yín jófin beyond our own expectation.
Ẹ ṣeun o, gbogbo mọ̀lẹ́bí mi. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ti délẹ̀ nánu, àfi ká gbà fọlọ́hún. Èyí yẹn báyìí ń yóò ṣẹlẹ̀ yé èdùn mẹ́nì kankan nú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ya aṣọ tì tòrá aṣọ tì ló ń dọ́mọ mi gbẹ́nà. Àwọn arábìnrin ra yìí ń yọ ẹ ṣe yìí, èyí kúkú wọn náà kan pa á lọ́mọ, ó ti rá yénu, àfi ká gbà bá ń wo ó yé yẹn báyìí. Tó dẹ́ mọ̀ ní ká jókòó lè ní ká mú gbogbo rẹ̀, ká yanjú rẹ̀, èyí jù bá ń lọ o. Ẹ ṣeun.
Ẹ ṣé, olórí ẹbí. A dúpẹ́ fún gbogbo cooperation yín pẹ̀lú wa. Àdàgbàdúrà yìí pé ẹni tó máa kú àdàgbà àníró eléyìí mọ́.
A dúpẹ́ fọlọ́run ọba, àní rírú ẹ̀ mọ́. Màá rán lórí ẹbí sí yín pẹ̀lú packaging tó ní weight dáadáa.
Ẹ gbọ́ báwo ẹ ṣeun.
A máa dúró dè yín nínú mọ́tò.
Ẹ báyìí lè ṣe. Ẹ ṣeun. Akọniwájú adájọ́, lọ́ọ̀yà lọ́ọ̀yà.
Mo wí o, mo sọ, yóò lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò lẹ́yìn ni. Àfọwọ́fọ̀nà ó lè mọ́wọ́ dúró láéláé. Ìpéǹpéjú mo kún sọ. Ká ló pé tó ṣe a kì í fi kan kẹ́kọ̀ọ́. Bàbá olówó àtọkọ náà ló ibi abẹ́ fojú sí ọ̀nà lè má bà bẹ́ẹ̀ lọ rárá. Bẹ́ẹ̀ni.
Mo rò pé ẹ ò mọ gravity nǹkan tẹ́ ẹ ń ṣe. Ẹ kó má lọ jẹ́ ipò nǹkan tí mò ń rò lọ́kàn ló ń ṣẹlẹ̀.
Èmi ni garafu yọ ṣe, èmi ni garafu yọ ń wí.
Ah, ẹ̀yin lẹ ní kí wọ́n pa ọmọ láti lè fi ṣe owó fẹ́ bí.
Sọ̀rọ̀ gbádùn. Ṣé bọ́ ọba palẹ́rì ọ̀pá ní fún ni? Abẹ́ yẹn ṣe ń wùwà báyìí wóróworó ní ọ́ni. Ṣé òkú yòókù ọmọ yóò fi ilẹ̀ ayé àní bọ̀ àní rán lọ léèwé? Ọ gbádùn. Ọ kàwé kàwé, èmi náà ní ń bọ̀ o. Nínú ìṣó àti kọ́kọ́rọ́ yìí ń tà ní mú bọ̀, èmi àrà mú bọ̀ wọn mọ̀ òkú ọ̀run. Aláìnìkan ṣe yìí ń dà parí oṣù ṣàríyù àbíbò ni.
Bẹ́ẹ̀ wo.
Ẹ wo bàbá, ẹ fi sílẹ̀ ẹni tí ò ní kankan.
Anyway, ẹ̀yin ẹ ẹ ṣe tó wù Màá gbé ọ̀rọ̀ yẹn sókè.
Ìwọ lọmọ ìwé yọ wá sọ.
DPO, lórí ọ̀rọ̀ tí à ń ṣe lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àṣepadà wa gẹ́gẹ́ bí àwọn ìrìn tẹ́níkà rìn, àwọn ẹbí tí wọ́n ti túwọ́ lórí ọ̀rọ̀ yẹn. Torí ẹ̀ àṣepadà wá pé bóyá a lè lé àwọn documents tá a máa sign, tí madam máa sign, olórí ẹbí náà dẹ̀ wà ń bí bàbá, bóyá kẹ́yìn náà sọ sí kọ́lé mọ̀ pé ẹ mọ̀ sí.
Ẹ ṣeun ọ̀gá ọlọ́pàá.
Káàbọ̀ sà.
Ẹ ṣeun o, tí ilé ní bàjẹ́.
Àmín.
Gbogbo ìyẹn sọ ló ti tẹ́ a lọ́rùn láti yanjú gbogbo ọ̀rọ̀ pátá. Àrà ti gba bọ́lọ̀ ń ṣe kọ́ o, àbí èyí yín àmúwọ́ Ọlọ́run ni. Ẹ ṣeun, èjò bá ń lọ àti gbà iye mi ní bàrà ṣe lókù iye tọwọ́ bọ̀ wí kí n tẹ̀ ká yé tẹ̀.
Madam, nígbà tí ẹ wá láàárọ̀, lóòótọ́ mo sọ fún yín pé kẹ́ lọ gbìyànjú, kẹ́ lọ try agbára yín pẹ̀lú àwọn family. Bẹ́ẹ̀ ó ṣe mí láàánú pé bẹ́ẹ̀ ṣe lọ tán ni àwọn monitoring dé pẹ̀lú signal pé kán gbé wọn gbé case bọ̀ ní òkè.
Meaning?
Mí ní pé case ti kúrò ní ọwọ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀ wíyẹn máa ráwọn kan tán wọ sí tán jáde, àwọn IG monitoring nìyẹn.
Good. Ó wà okay. Ìgbà tí wọ́n ti ní kí n tún lọ bẹ̀rẹ̀ látòkè. That's very good.
Òkè lẹ́tí máa lọ bẹ̀rẹ̀, madam.
Bàbá, ẹ̀yin náà gbọ́ nǹkan tí ọlọ́pàá sọ.
Àgbáyé tì mí èdè ó ní ṣìgìdì kan ìkọrùn.
So owó tí a kó fún yín, ẹ drop ẹ̀ torí owó yẹn náà la máa fi ṣe nǹkan tán sọ yìí.
Èmẹ̀wí. Èmi ní máa ra yín lọ́rùn, ìyẹ́ máa nọrùn bí ẹ̀fọn, ìyẹ́ máa nọrùn bí ọ̀gá. Sẹ́yìn nìkan lẹ ṣiṣẹ́ owó ni.
I'm not disappointed torí pé ẹ̀yin tálákà, you are always aggressive nípa ọ̀rọ̀ yín. Kò yé yín kí la sọ́nsìn tí ẹ ti fẹ́ máa bá wa jà.
Màdámù.
Owó tá a fún yín ní àárọ̀, ẹ drop ẹ̀ lásán.
Màdámù, ẹ gbádùn.
Okay.
Wàláhì ẹ gbádùn. Bí ẹ bá ṣe pàrọ̀ náà, àtàkùtò àtàkọ́kọ́rọ́ nídòtùmú. Ẹ bá ràn lẹ́ ẹ máa sọ pé wàá kó gbọ́ ọ̀run náà ti ń káwọ́ wálé ni. Àánú àṣìṣe owó àlówó rí. Ẹ wo ẹ ṣọdún màdámù ìbóyè rí rán balẹ̀ rí.
Owó.
Ẹ kówó kò mí o, mọ̀lẹ́bí ló kówó kò, èjù bá ń lọ.
Owó ju owó lọ. Ó hàn lára yín pé tálákà ní yín.
Èmi
Tí ò bá ṣe bẹ́ẹ̀, owó tá a fún yín, ẹ kó sílẹ̀.
Bàbá!
Ẹ kó sílẹ̀.
òjò owó bàbá mọ̀rúfù, èmi òjò owó bàbá mọ̀rúfù.
Ṣé bí tẹ́ wà?
Nílé ọlọ́pàá ọtí mímọ́ lẹ́lọ́kù.
Inú ọ́fíìsì rẹ̀ ti ń pariwo bẹ́ẹ̀. Ọ́fíìsì rẹ̀ ti ń pariwo yìí.
Báwa lè bá taṣọ ìyá àtakọ́kọ́rọ́ alówó.
Mi ní tolerate ẹ pẹ̀lú yín.
Just return my money.
DPO, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí ní tùbí nùbí. Madam, mi fẹ́ ká fọ̀rọ̀ ìṣe ariwo níbi tí a dé yìí. Ẹ ká kọ́ lé ẹlẹ́rọ náà ká tó fàbọ̀ àbọ̀ adìyẹ.
Lawyer, I don't want to know a lawyer. I don't want to know anybody. Arrest this man and collect my money.
Màdàmú ara yé ìyá èékẹ́rà rẹ̀ sì kémi èé jẹrẹ sí èé jẹ onílé mi ni.
Bàbá! Ẹ jáde ní ọ́fíìsì mi.
Èé
Ẹ̀yin méjèèjì ẹ máa kóra yín lọ.
Wò wọ́n.
Àti lọ́yà.
ẹ jèrè, ẹ ṣeun, èmi ní kẹ́rà rẹ̀ sì kù.
Tálíkà játijàti ní.
Ń bẹ lára ẹ èé jẹrẹ sí.
Bàbá! Ẹ jáde ní ọ́fíìsì mi.
Ẹ wò, 5 minutes péré ni mo fún yín o. Tó bá ti kọjá 5 minutes, màá wá mú yín.
Mummy, ẹ dáríjì mí, mi mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. Àwọn ọ̀rẹ́ mi ló tì mí sí. Ẹ má bínú ma, ṣe torí Ọlọ́run.
Ó yé mi, àmọ́ mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé bó pẹ́ bóyá ẹ̀san á ké. Ilé ayé la máa ti jẹ̀san ká tó lọ sọ́run. Àṣé gbogbo nǹkan tí mo ṣe fún bàbá mi, màá padà jèrè ẹ̀ lára ọmọ.
Ọgbọ́n má jẹ́ àtúnra wa. Àkàntara wa lásán, kò sẹ́ni tó ráyé rí. Ń bọ́ wọ́n ti fẹ́ rí. Àkànnà gà lásán ni àárí rí. Òrèrè là rí, ẹnìkan ráyé rí. Dọ̀tí ẹnu ọ̀rẹ́ mi.
Òótọ́ ló pa. Àwọn wèrè kan wọ́n gbọ́rùn báyìí, wọ́n gbé lérí. Wọ́n wá mú ayé, wọ́n wá pàǹtẹ̀tẹ̀ rẹ̀. Láwọn ẹgbẹ́ ayé lákọ̀ọ́ ṣe ká tó ṣe ọ̀run. Ntẹ́mi mọ́ wàá mọ̀ dájú ni pé ẹni tí ò bá sáyé láyé yìí kò.
Kò lè rọrùn wọ̀, àti pé iná méje ni ó wọ̀.
Iná jẹ̀yìn mi àti náà làṣà. Àwọn ò ní bá wọn náà.
Àwọn ò lè wọ náà torí pé àwọn àṣàyè.
Ayé là á ṣe ká tó sọ̀run.
Arábìnrin tí
Òun ni wò lẹ́wọ̀ ọmọdé ti jọ bí òun jọ́ 14. Ń bọ̀. Mọ ọ̀dọ̀ tẹ́ ń lọ. Àwọn òlélẹ̀ òní nílé. Ń bọ̀.
Ìyá ìdá, ẹ bá kókò méjì wá, ẹ bá kókò méjì wá. 1,200 lẹ́wà nítorí ẹ̀ sáré bọ̀. Àní ẹ kókò méjì wá, bó ṣe 10,000 la bá jẹ títí náà bá ti déyìn á san.
Kò sí problem, èmi náà wà ní ẹjọ́ máa ń kó wa.
Ẹ má pẹ́ o.
Wàhálà ẹ̀mbásì ti dé tipẹ́ o. Láti aago 5 mo ti kó n lé. Ó dọ̀pù Èkó yín ń àfi sùúrù fa. Ìbáṣíwájú àwọn àtẹnu ti débi tipẹ́ tipẹ́.
Bí ọ̀rọ̀ tí wàá ṣe rí nù, Ọlọ́run kó ṣàánú wa lórí ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ mú jáde ni torí àwọn àlejò yìí ń gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Àti Kaduna náà ti wá. Wọ́n sì mọ Kaduna ti wá bí wọ́n sì máa wá lọ́sọ̀ọ̀sẹ̀ nù. Àmọ́ ká fi hàn lẹ̀ lórí irú ìyàtẹ̀ ẹlẹ́ẹ̀ní òun. Bàbá, ọ̀rọ̀ wà ń bẹ̀ gan o. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí, Ọlọ́run jẹ́ kó yé mi pé ìkan nínú àwọn ọmọ tó tabẹ̀ yín jáde òun ni ó ṣe kú pa yín.
Ìkan náà ọmọ tí mo bí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí n mo ra, kí n mo ra, ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe sí?
Tí mo rò pa lè ṣe lórí ẹ̀ ni pé ẹ kún fún bẹ́ẹ̀ lọ́n púpọ̀, ẹ dẹ̀ gbààwẹ̀ torí pé kò sí nǹkan tádùá ṣe tì. Ọlọ́run ní àdìwú ní astajibu lakum wa man da'ani ajibuta. Ọlọ́run ní ẹ pè mí, màá dá yín lóhùn. Bí ẹ bá tún pè mí fún èèyàn, ó bí dandan kí èmi Ọlọ́run dá yín lóhùn. Ìdí nu ẹ ṣe àdúrà gidi. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ bá ṣàdúrà, Ọlọ́run lè yí ìpín òun padà kó sọ síbòmíì. Àwọn láì jẹ́ bẹ́ẹ̀, mi ò rò pọ́nà àbáyọ kankan wà. Èyí tí ìbá tún wá fún yín nímọ̀ràn lé lórí ni pé ṣe ráwọn ọmọ ìbá ní kẹ́ ẹ máa tọ́jú wọn dáadáa. Wọ́n bá béèrè nǹkan méjì, ẹ fún wọn mẹ́ta. Wọ́n béèrè mẹ́ta, ẹ fún wọn mẹ́rin. Torí pé kí ni ìyún gangan ò ní jẹ́ kí èṣù lè jọba nínú ọkàn wọn débi tí ó lè lò wọ́n sí yín. Èṣù burú gan. Ah, Ọlọ́run sọ́nà Al-Qur'an Karim. Ó ní yā ayyuhal ladhina amanu la ta'budu shaytana innahu aduwwun lakum mubin. Ó ní ẹ má tẹ̀lé Sàtánì o. Ọ̀tá yín ni, ọ̀tá bàbá bàbá yín ni, kò sì dẹ̀yìn lẹ́yìn yín náà. So ìdínú ẹ máa tọ́jú wọn o.
Ẹ dúró náà fà, ṣé ọmọ tí mo bínú lè ṣekú pa mi, lè jọta mi ni?
Ah, bàbá, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ bí ọmọdé yìí. Ńbẹ́ náà ọmọ yín àti ìyàwó yín tí ọmọ jọ́ta yín. Kádàrá ni.
Gbọ́, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí.
Àdúrà ni.
Àdúrà.
Àdúrà ó sì bùlù mọ́ni. Ẹ jẹ́ ká nígbàgbọ́ náà àdúrà. Tó bá ní kankan bẹ̀ tá a ṣe à ń tàn yín ni. Àmọ́ Ọlọ́run sọ fún wa pé bá a bá pè òun, wọ́n dá wa lóhùn. Ó ní àdìwú ní astajibu lakum. Wa man da'ani ajibuta. Àṣẹ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ọlọ́run gbà fún wa.
Ẹ ṣeun àfa. Ọlọ́mọ ṣàánú mi. Kó má sọ̀rọ̀ mi ní ọmọ náà ká ní ṣe púpọ̀ ká.
Èrò tí wá gbọ́ ọkàn ẹni èrò dé. Àkìbọ́jọ́ pẹ́ ní kí ni ẹni ṣe bá wà.
Ọ̀fẹ́ dọ́kọ̀ ọ̀fẹ́.
Níṣe kú pa ọ̀ka ọmọ tèmi má pa.
Daddy, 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 daddy,
Ni yóò ṣe kú ni mo gbọ́.
daddy, daddy, serious.
Èmi kọ́ ni mo mú daddy. Daddy, èmi kọ́ ni mo mú, ẹjọ́ daddy, ẹjọ́ daddy, ẹjọ́, èmi kọ́ ni.
Bá lówó.
Ah,
Lọ́dọ̀ yà tí mo ní ṣe mọ́mí and daddy, daddy and mọ́mí lọ.
ibo ni wọ́n ti ń bọ̀ tó ń yan báyìí kú?
Jáde.
Ṣé bó ṣe máa ń jáde tó ń jẹ́ kí n mọ̀ nìyẹn? Àbí? Ta ló ní kọ́?
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Tó bá mọ nǹkan tó ọmọdé ìdánwò fún mi, ó gbé owó tí mo gbé nu lé ní. Imagine wo. Jáde jáde sí àtàkùn. Sọ tẹnu ó yá yá. Owó tí mo gbé, owó kòkó tó ṣẹ̀ṣẹ̀ fún mi ló gbé. Mo dẹ̀ mọ̀ pé òun ló máa gbé, mo ti mọ̀ pé òun nítorí ẹnu ọjọ́ mẹ́ta ìrìnkúrìn ẹ̀ kò yé mi. Ìgbà ń bá gbé dé tọlọ́pàá tán bá fìyà jẹ wá. Wá jẹ́ wọ́n.
Bàbá ẹ̀. Nǹkan ló gbowó yín.
Nǹkan ló gbé kíni? Nǹkan ló gbé kíni? Owó tí mo ti wá tí mo ti fẹ́ tó ìjẹ́wọ́.
Àló nǹkan ló gbé, èmi mo yá.
Ó yá ni.
Mo máa dá padà, mo sáré lò ní.
Ṣé ti ní sí? Ẹ nà mí, ẹ nà mí lásán, sọ pé mi kọ́ mo gbowó yín, ṣé mi sọ fún yín ni?
Ẹ àlàyé dákẹ́, ẹ jẹ́ pé ìwọ náà máa ṣe bí ọmọ get inside. Ọmọ ẹ má jà.
Ṣé yẹ kí wọ́n máa gbowó nínú ilé kó má sọ fún yàn kankan ní àá?
Kí ló ń ṣe lè? Come on, get inside. Wọ́n ṣe bí ọmọ get inside. Go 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 get inside.
Nìsọnù ilé àmà yẹn jọ ẹ nìsọnù ilé ẹnìsọnù ilé ẹnìsọnù. Ṣebí o sáà ya ni àbí? Ẹ mà gbà mí lọ́wọ́ ọmọ yìí, ó lóun ya owó o bó ti sọ bẹ́ǹtẹ̀ bẹ́ẹ̀ kọ́ lóun kí ni wàá fẹ́ bọ́ lọ́n fà báyìí ó ṣe àwọ̀.
Pápá mi ò, wọn ò pò bí mi. Ṣé wọ́n ṣe déédéé ni? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá o, ìkọ́mọ́ pa bàbá. Bàbá kì í fi kan kẹ́kọ̀ọ́.
Nǹkan tí daddy mi ṣe fún mi ò dáa. Mi mọ nǹkan tí mo ṣe fún daddy mi. Tí má béèrè nǹkan lọ́wọ́ kì í fún mi. Wọ́n fẹ́ràn àbúrò mi jù mí lọ. Ṣé náà ń hùwà bẹ́ẹ̀ ni pé bóyá àwọn kọ́ làwọn bí mi?
Ó dé tí o mọ̀ sọ̀sọ́kùsọ nù. Ta ló wá bí ọtí ìbá sá wọn? A ní ọfọkùn rẹ balẹ̀. Ojú kọ̀ọ̀kan lásán ni ojú ní kọ́ wọn jàgùdà tí ń dájọ́. Wo bí gbogbo lè dá tí wọn pátápátá, àwọn jàgùdà náà ní Èkó. Bàbá rẹ bá dàgbà tó re ibi tágbà rè, gbogbo tó ní pátápátá ìwọ ló ní.
Ah, ṣé wàá dìgbà tó bá kú kí tó bẹ̀rẹ̀ sí jèrè wọn ni? Ṣé ó fẹ́ kémi náà kú sínú ìyà yìí ni? Ah, ó dàbí ẹni pé àwọn kankan náà bí mi.
Sáà sáà fọkàn rẹ balẹ̀. Ẹkún tó ń sun nísìn kò pé kí nǹkan kan ṣẹlẹ̀. Àṣà lè gbàdúrà kí bàbá rẹ kú nísìn. Fọkàn rẹ balẹ̀ ni, fọkàn rẹ balẹ̀ sọgbọ́. Àwa tá a mọ̀ dájú pé bàbá wa àti ìyá wa ló bí wa gan, tá a rí ìdajì nǹkan tẹ̀yìn ní nǹkan dé tí wọ́n sọ̀sọ́ kú sọnù. Àwa ọmọ tàpátá dìde, Ọlọ́run gbàdúrà tiwa náà. Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, dúdú lọ́sùn oṣù àbí òye ọ nísìn kó nujú rẹ nù, nujú rẹ nù. Ẹ̀hẹ́n. Ó sì mọ̀ ṣe bí ìgbà tó yẹ pé.
Ṣé wọ́n ò mọ̀ pé yóò lẹ́yìn ni? Dandan yóò lẹ́yìn dandan dandan ni. Àfọwọ́fọ náà kì í mọ́wọ́ dúró, a kì í fi kan kẹ́kọ̀ọ́.
Ẹ̀mí mi fẹ́ bọ́ kí n tó rí i. Ìyàwó mi ò lè ní sọ̀rọ̀ kémi ọkọ wa jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, irú ọkọ rádaràda wo nu. Nígbà tó ti sọ̀rọ̀ bàbá rẹ̀ tó ní nífa àwọn ọmọ tó kù dùn ọ̀hún ni mo ti jáde. Sórí bó o ti ń wo yìí, díẹ̀ lọ́kọ̀ọ̀rọ̀ á tọ́ sóúnjẹ fún bàbá rẹ̀. Bó bá ti lè tọ́ díẹ̀ sóúnjẹ fún ẹ, ló bá tán, ó tán pátápátá. Yóò nífẹ̀ẹ́ rẹ̀ tí yóò nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo àwọn ọmọ tó kù lọ. Gbogbo tó bá ń béèrè lọ́wọ́ rẹ̀ ni yóò mọ̀ fún ọ. Kódà kó mọ̀ bí yóò tún mọ̀ bí ọ ni. Mo ní sọlá sọ fẹ́ nǹkan kan o, mo ní sọlá sọ wà sọ fowó, yóò mọ̀ bí ọ ni.
Dínà ọ̀tọ̀ ló ń sọ.
Bó ti wà yìí, bó ti wà yìí, gbogbo owó tó kù lọ́wọ́ mi mo fún bàbá tó fún mi. Gbà àjẹbí idán lórí òun tíntínní rẹ̀, tíntínní rẹ̀ ṣáà ti fi sínú oúnjẹ fún bàbá rẹ̀. Wọ́n fi sínú oúnjẹ fún mi o, torí mo ti nífẹ̀ẹ́ rẹ̀, mo ti nífẹ̀ẹ́ rẹ̀ tó, mo ti nífẹ̀ẹ́ rẹ̀ tó. Mo
Fi sínú oúnjẹ fún ọ.
Fi sínú oúnjẹ fún bàbá rẹ̀. Àjẹbí idán ló ń wò ó, àjẹbí idán.
Mo ní Sọlá, mo ní Ṣadé, Ṣadé.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sálàjì?
Aláàjì ti kú.
Subhanallah, subhanallah, subhanallah. Ah! Ibo náà wà báyìí?
Wọ́n wà nínú yàrá.
Ah! Allahu akbar.
Ṣadé, Ṣadé, ó dẹ̀ mú ọ̀rọ̀ ìyá ńlá wa.
Inna lillahi wa inna ilayhi raji'un. Allahu akbar. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Ọlọ́run kó ṣàforíjì fún wọn. Allahu akbar.
Mo wí o, mo sọ, yóò lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn ní. Àfọwọ́fọ náà lè mọ́wọ́ dúró láéláé.
Àmọ́ dúró náà. Mo gbọ́ pé wọ́n ti pín gbogbo àwọn properties yẹn. Really? Àmọ̀ràn mi sí ẹni pé tí wọ́n bá bíyàn, èèyàn máa ń tún rẹ̀ bí ni o. Bàbá ti kú báyìí o. Ó kù ìwà àti ìwà ẹnìkan. Ó dẹ̀ mọ̀ pé ìwà àtàntí ẹ̀, ó mọ̀ pé ẹ̀ rẹ̀. Ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o. Mo ní kí ló ń rò? Ó tún ti bẹ̀rẹ̀ àbí? So ìgbà tí mo wá tí mo dé, mo bá ẹ lórí ìrònú, ó tún sìn mí lọ́sìn, ó tún ronú. Wo, ó má fi ìrònú parẹ́.
Àbọ̀ lórí burúkú lélẹ́yìí ni. Sórí gbogbo òṣì tí wàá tàwọn wèrè ẹbí tó rò pò kó jọ tẹ́ lọ́ ń ṣe kiri, tẹ́ ń pín ogún bíi pẹ́yìn lẹ́lógún wá, èmi ò lè gbà o. Sórí pé mo kó yín jẹ gbogbo òṣì tẹ́ ń ṣe, ó rí pé mo bá pákéjì lọ́bẹ̀ ni, mo lọ́bẹ̀ ni. Àwọn ẹbí ẹ̀yẹn mo ti fohùn lẹ̀ fún wọn. Mo ti gbẹ́jà lọ́bẹ̀, wọ́n ti mọ orí èèyàn tí mo jẹ́. Orí fọ́múlà wèrè wo nìyẹn? 3 to 1, wọ́n fún wọn mẹ́ta, wọ́n fẹ́mi lẹ́yọ̀ kan. Ibo ló gbọ́tọ́ ti ń ṣòro ẹ̀? Ṣó fẹ́ gbọ́ mi? Ilé yìí, bẹ̀tẹ̀ tí mo bá máa finish pẹ̀lú ẹ̀, ilé yìí máa dọ̀tá sí ẹ. Wọ idiot.
Ṣadé, Ṣadé,
Àbọ̀ lórí burúkú lélẹ̀ ni. Mo pè é sọ̀rọ̀ ni, ṣọ́fọ̀ gànà báyìí ni. Àbọ̀ fẹ́ kí n fi mọ́tò lórí burúkú tó gbé báyìí, ó fẹ́ kí n fi ṣe gbanà fún ẹni.
Ẹ má bínú.
Ọ̀dẹ̀. Ẹ kó sì kúrò. Wájú mi wèrè idiot.
Mo ti lọ, ó dàbọ̀. Mo ní ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ kúrò lẹ́ o. Báwo ni? Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ ọ̀pọ̀ sà.
Lẹ́kọ́ àsẹ̀yìndé.
Àfáà, mo fẹ́ rí yín ni.
Ah, ṣé kò sí?
Ẹ já wọnú ilé, àfáà.
Ẹ àwọn alájà ń ṣe nǹkan kan lọ. Ṣé kò sọ̀rọ̀ ta lè sọ bíbá yìí?
Ẹ bẹ́ẹ̀ ni sọ́nà.
Ẹ sọ̀rọ̀.
Àfáà, mo ti ṣẹ̀yìn.
Ẹ̀ṣẹ̀ bíi ti báwo?
Àfáà, ṣé tí n bá sọ ṣe máa dáríjì mi?
Ẹ sọ tó ṣẹlẹ̀, ó sẹ̀mí. Gbogbo tó bá dẹ̀ kó wà lórí ẹ̀mí ẹ̀ sọ síta. Ọlọ́run ṣàforíjì fún un.
Àfáà, ṣe rí ikú bàbá mi, ó ṣèṣì wá látọwọ́ mi ni, àfáà.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Hey, Allahu akbar. Ó ṣẹ̀ mí. Kódà bàbá tó bí ẹ ò ṣẹ̀. Ọlọ́run tó dá ẹ wáyé ló ṣẹ̀. Ọlọ́run dẹ̀ sọ nínú aláàgà fúru rẹ̀ ìmọ̀ aláforíjì lòun, bó bá wọn lọ, ó lè ṣàforíjì fún ọ. Bó sì wọn náà, ó lè má ṣe. Ìyẹn ṣèdájọ́ látọwọ́ tèmi. So ló máa bẹ Ọlọ́run, bó bá wọn Ọlọ́run ó lè dáríjì ẹ̀. Àmọ́ nǹkan tó lọ́n kan sọ ní Al-Qur'an ni pé al-jazā'u lil-insāni illā al-insān. Gbogbo nǹkan tá a bá ṣe báyìí là á gbà. Tèmi rí ń bẹ́ẹ̀ nù.
Àfáà, ẹ dákun, ẹ bá ń bọ Ọlọ́run kó dáríjì mi.
Ọlọ́run dáhùn fún ọ. Wọ́n náà lọ jókòó ọbẹ̀ Ọlọ́run. Tọrọ àforíjì. Bó bá wọn lè foríjì ẹ̀. À, mi ò lọ́rọ̀ tèmi lè sọ sí o.
Mo ní àáfà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Ọlọ́run.
Kí n bá bẹ̀ lọ́run fún kíni?
Kí ni mo fẹ́ wá abẹ́ lọ́hùn fún? Wọ́n náà wo ohun tó ṣe, wo ohun tọ́rẹ̀ rẹ ṣe. Lóòótọ́ gbogbo nǹkan láyé bí sábàbí. Ọlọ́run ló mi bí sábàbí ni, àbí Ọlọ́run mọ̀jà ṣe sábàbí orí ibú. Sábàbí orí ibú náà pẹ̀lú eléyìí. Èmi ò ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ sí o. Kóun náà fúnra ẹ̀ jókòó kó lọ bẹ̀ lọ́hùn. Àmẹ́mi kan máa pé àlìjẹsà ò lè ń sá ní ìlà lè ń sá. Ànábì kan tó sọ, ó ní kàmọ́ tù dínú tù dánù. Ó nígbà tá a bá fi wíkà báyìí ní ìsan fún wa.
Àfà, ẹ má tí ì wọlé. Ṣé mọ̀ pé ẹ̀yin aṣíwájú náà lẹ máa ń sọ fún wa wípé ẹni tó bá ti dẹ́ṣẹ̀ sọ́lọ́run, tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run á dáríjì. Ẹ bá wa bọ́ Ọlọ́run, àfà.
Àti wọlé, ṣé mo lè rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run báyìí?
Bó wà lára rẹ nísìnyí?
Mi tí wà ókè o.
Ọmọ bí ṣe ń ṣe ọ nìyí kò lè lọ hospital àbí kò ka àgbo.
Dìran, ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ àgbo.
Àgbo ní kò sí tí nǹkan bá ti ń ṣèyàn báwọn ibà ni bọ́ bá má gbó gbóná nísìn ọ̀tọ̀ dànù ni.
Dìran, mo ti lóyún.
Ah, oyún. Ọba máa lóyún lásìkò sí i. Bọ́mọdé bá tó lọ́kọ yìí.
Dìran, má sọ̀rọ̀ burúkú lẹ́nu o, má sọ̀rọ̀ burúkú lẹ́nu o.
Nǹkan kan náà là ń sọ. Èmi wí pé oyún tó ní yìí nísìn kí là á ṣe sí?
Kò sí nǹkan kan tá a lè ṣe sí o, mi mọ nǹkan tá a lè ṣe sí o. Ọwọ́ ẹ ní gbogbo ẹ wà o, ọwọ́ ẹ ló wà o.
Ọwọ́ mi ló wà. Kì í ṣe pé inú mi ò dùn sí i, àmọ́ ká tún mọ̀ wo náà ni pé ṣó yẹ kí oyún tó wá ní lásìkò sí yìí.
Very sorry, Mommy, I'm sorry.
Bàbá olówó, bàbá má ṣe fi kọ́ kẹ́kọ̀ọ́ o, èyí ò dáa. Má ṣe lóògùn má mà wí. Ohun òun ṣe yóò òun sọ. Ohun òun ṣe yóò lè yan ẹlẹ́sẹ̀ lẹ̀. Bàbá olówó ṣe jẹ́lẹ̀. Ọgbọ́n